Tó rà ọ́ padà, ọpẹ́ ọpẹ́.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀.
Hallelujah.
Ayé ò pa mí lẹ́kún. Ọjọ́ mo yọ̀ ọ́ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Mo dúpẹ́ lórí ara mi. Oníṣẹ́ ibi kò máa iṣẹ́ ṣe. Ọpẹ́ yẹ bàbá òye. Mo dúpẹ́ lórí ẹbí mi. Mo dúpẹ́ lórí ilé mi. Sátánì kò máa iṣẹ́ ṣe.
Jésù.
Ọpẹ́ yẹ bàbá òye. Ọpẹ́ o.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀.
Hallelujah.
Ayé ò pa mí lẹ́kún. Ọjọ́ mo yọ̀ ọ́ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o?
Hallelujah.
Lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá.
Èmi máa dúpẹ́.
Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore.
Let's lift our voice and thank Him.
Dúpẹ́ o bàbá.
Jésù ṣeun.
Ìfẹ́ rẹ lórí mi kò máa lóǹkà.
Bàbá.
Àánú rẹ lórí mi kò yànrín òkun lọ. Èyí mú kọ́kàn mi yọ̀ sẹ́lẹ̀dá mi. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá.
Ṣé ni máa dúpẹ́?
Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù. Ṣé ni máa dúpẹ́ o bàbá?
Olórí ìjọ tọ̀run, jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ mi. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Àìníye lóore Jésù, ṣe ni máa.
Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ẹni mọ́ Ísírẹ́lì, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún wa. A gbé ọ ga fún àǹfààní lẹ́ẹ̀kan sí i láti tọ̀ ìwọ Ọlọ́run wá. A gbé ọ ga fún ààbò rẹ. Gbọ́ fún oore ńlá èyí tí ìwọ Ọlọ́run ṣe fún wa. Gbọ́ fún ọwọ́ oore ọ̀fẹ́. Gbọ́ fún ọwọ́ àánú. Gbọ́ fún ọwọ́ ògo ìwọ Ọlọ́run. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Ìwọ tó pọ̀ nípa ti agbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n lágbéga láàárọ̀ yìí. Ìwọ ní gbogbo ògo. Ìwọ lògo yẹ. Ìwọ ní ògo yẹ bàbá. A yìn ọ́ lógo. Father, we thank you, Lord, for the journey of our life. Fún ìrìn àjò ayé wa. Fún iṣẹ́ tó ń bá lọ. A sì dúpẹ́ fún iṣẹ́ tó parí inú ayé wa. Lord, we thank you. Ibi tá a fi gbóhùn wa sókè láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹni máa Ísírẹ́lì, ó yá gbọpẹ́. Olúwa gbà yìí. Bàbá àtọ̀ wá. Bàbá, nawọ́ agbára rẹ̀. Nawọ́ ìṣẹ́gun rẹ̀. Nawọ́ ìwòsàn rẹ̀. Lónìí, bá gbogbo ọkàn pàdé, ṣèyanu ńlá. Jẹ́ a rí ọ́nà ògo rẹ̀. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, fẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Fẹ́ ká yẹn tó tóbi o, ẹni tó lágbára lórí ohun gbogbo. Fẹ́ ká gbé Ọlọ́run ga fún iṣẹ́ rẹ̀, fún iṣẹ́ wa rẹ̀, fún iṣẹ́ ògo rẹ̀. Ká gbé Ọlọ́run ga fún àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn lórí ayé wa. Fẹ́ ká yìn ín fún ohun tó ṣe, ohun tó sọ pé òun ó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, alágbára gíga, ọba tó lágbára lórí ohun gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, ọba tó fi àánú fún ayé rẹ̀. I want you to lift your voice and exhort him. What a mighty God that we serve. What a mighty God. What a wonderful God. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga fún ìrìn àjò ọdún yìí. Thank you, ọba tó mú ọ bẹ̀rẹ̀. Mo sì mọ̀ pé ó mú ọ bẹ̀rẹ̀ láti parí rẹ̀ ni. Thank him, give that praise to him because he's worthy to receive it.
Ká gbogbo ògo ìfẹ́ tó níṣẹ́, torí òun ló tọ́ láti gbà á. Òun ló tọ́ láti máa yìn. Jésù ṣé o. Dúpẹ́ fún oore Ọlọ́run. Dúpẹ́ fún oore Jésù. Jésù mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé. Dúpẹ́ kó yin Jésù yìí. Jésù mà ṣe. Fún oore gbogbo. Fún oore gbogbo ní ìgbà gbogbo. Lé ọjọ́ gbogbo lórí ayé wa. Somebody lift your voice and thank him. Kéèyàn kókó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run. Dúpẹ́ kó yìn ín. Olúwo ṣeun. Olúwo ṣeun fún ìrìn àjò ayé mi. Lift your voice, bless him. Lift your voice, appreciate him. Jẹ́ ká gbóhùn ọpẹ́ wa sí Ọlọ́run alààyè. Jésù ṣeun. Ó yá, ó yá, ó yá, ó yá. Bẹ́ẹ̀ kó gbé ga sẹ́. Dúpẹ́ Jésù ṣe. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga. Ọlọ́run mà ṣeun. Ọlọ́run mà ṣeun. Ọlọ́run mà ṣeun. Ọlọ́run Ísírẹ́lì mà ṣeun. Ẹni tó pọ̀ nípa àtagbára ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Ọlọ́run mà ṣe lórí ayé mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó gbéga fún iṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ kó gbéga fún àánú rẹ̀. Bẹ́ẹ̀ kó gbéga fún ògo rẹ̀. Bẹ́ẹ̀ kó yìn ín fún ẹwà rẹ̀. Ọlọ́run ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá lórí ayé rẹ ni. Ọlọ́run ó mà ṣeun. Thank him. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fà mú. Ọba tí ò jẹ́ káyé rí tiẹ̀ mu. Jésù ṣeun. Ọlọ́run ó mà ṣeun. Thank him, give praise to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣeun. Ẹ̀wò yóò ayọ̀ sọlọ́run wa o, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ̀kú yóò ayọ̀ sọlọ́run mi, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ ó ìhó ayọ̀ sọlọ́run wa o, bàbá, torí àánú rẹ̀ dúró láéláé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olódùmarè ó ṣe sá, kábíyèsí mi ò bàbá, alágbára o. Óyá óyá, ẹ̀ o ìhó ayọ̀ sọlọ́run wa o, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ ó sá, ẹ̀ o ìhó ayọ̀ sọlọ́run wa, torí àánú rẹ̀ dúró láéláé. Mo fẹ́ kó dúpẹ́. Abániṣe òde ọ̀run, bàbá mi àgbà. Kábíyèsí o ṣé o. Lọ́jọ́ òní sẹ́. Ó ìhó ayọ̀ sọlọ́run wa o, bàbá, torí àánú rẹ̀ dúró láéláé. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe inú ayé rẹ ni. Fẹ́ kó dúpẹ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ èyí tó ṣe lórí ilé rẹ, tó ṣe lórí ayé ọmọ rẹ. Somebody exalt him, magnify the Lord. Thank Jesus for his grace. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mà ṣeun. Dúpẹ́, dúpẹ́ náà. Mo yìn ọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí o ṣé o. Jésù o ṣé o. Olúwa o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tagbára yìí. Dúpẹ́, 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 dúpẹ́. Kábíyèsí rẹ Olúwa, ọwọ́ rẹ dà. Ọba tó fi mọ́lẹ̀ Ṣaṣọ búra. Kábíyèsí rẹ Olúwa wa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ búra. Mo kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ búra. Ọwọ́ rẹ̀ dàsẹ́. Fi mọ́lẹ̀ ṣaṣọ búra. Alágbára gíga. Kábíyèsí rẹ Olúwa wa. Mọ́lẹ̀ ṣaṣọ búra. Kábíyèsí rẹ Olúwa wa. Lẹ́yìn ṣaṣọ búra. Kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ búra. Arúgbó ọjọ́ ńlá. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ búra. Kábíyèsí o ṣé o. Ìmọ́lẹ̀ wa, ìmọ́lẹ̀ nókùnkùn. Ìmọ́lẹ̀ ayé Jésù. O ṣé o ṣé. Ah, ìwọ nìkan ni ìtọ́ sí o bàbá. Ìwọ nìkan ni ìyẹ o bàbá. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Óyá óyá, ìwọ nìkan ni ìyẹ o bàbá. Bàbá mímọ́, ìwọ nìkan ni ìyẹ o Olódùmarè. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Alágbára gíga o bàbá mi. Olódùmarè ńlá, alágbára gíga. Abániṣe òde ọ̀run, bàbá mi àgbà. Ọba tó ṣòun gbogbo ní òun gbogbo sẹ́. Asọ̀rọ̀máyẹ̀ Olódùmarè. Agbanilágbàtàn lọ́wọ́ ìyà gbogbo. Olódùmarè Jésù. Ìwọ nìkan ni ìyẹ o bàbá. Ìwọ nìkan ni ìtọ́ sí o Olódùmarè sẹ́. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Ó yá, ìwọ nìkan ni ìyẹ o bàbá. Ó yá, dúpẹ́. Ìwọ nìkan ni ìyẹ o bàbá. Ọba tó lágbára lọ́run àti láyé, kábíyèsí. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Mo fẹ́ kó sọ bẹ́ẹ̀. Ìwọ nìkan ni ìyẹ o bàbá. Òun ló tọ́ sí. Ìwọ nìkan ni ìyẹ o Olódùmarè. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Óyá óyá, ìwọ nìkan ni ìyẹ o bàbá lórí ayé mi. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan ni ìyẹ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún ọ láǹfààní oríire, ọba tó ṣàánú fún ọ. Èmi ò mẹ́ni tó pẹ́ tọ́ sínú ayé rẹ sẹ́, ṣùgbọ́n èmi mọ̀ pé òun Jésù yìí ni ọba dúró ti ẹni, ọba tí ò tújú ti ayé ẹni. Jésù ò ṣé o, Jésù ò ṣé o, Jésù ò ṣé lórí ayé mi. O ṣé bàbá, Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run màmá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Àǹtí ìgbé Ọlọ́run ga. Dúpẹ́ lọ́wọ́ ohun tó ṣàánú fún ọ. Òun lọ́pẹ́ tọ́ sí. Dúpẹ́, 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 dúpẹ́. Màá fi, màá fi, màá fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe ìyìn. Gbogbo owó gbogbo bí bóyá ń bá fún lówó. Màá fi, màá fi fún Jésù tó gbà mí là. Màá fi, màá fi, màá fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe ìyìn. Gbogbo owó gbòbí bóyá ń bá fún lówó sá. Màá fi, màá fi fún Jésù tó gbà mí là. Màá fi, màá fi, màá fi f'Olódùmarè o. Béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe ìyìn. Gbogbo gbogbo bí bóyá ń bá fún lówó sá. Màá fi, màá fi fún Jésù tó gbà mí là. Dúpẹ́ lẹ́ni tó pọ̀, ọba tó kó ọyọ lọ́wọ́ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ó máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ó máa ṣe o. Kábíyèsí ó ṣe. Ó ṣe nínú ayé mi bàbá. Ó ṣe ńlá nínú ayé àwọn ọmọ mi gbogbo. Lift your voice and exhort him. Thank him for that grace of his love for your life. Appreciate him. Thank you, my Father. Thank you, Jesus. Thank you, Holy Spirit, for your grace. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá fún oore tó ṣe nínú ayé mi o. Somebody thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, can you hear me now clearly? I think someone says there's an internet network. Is it you can hear me now, right? Ǹjẹ́ ẹ lè gbọ́ mi báyìí? Is everything good? Yeah. Can you hear everyone? You can hear me, right? Ṣé ẹ lè gbọ́ mi? Because I see someone saying network. Ṣé ẹ lè gbọ́ mi ṣá? Can I see amen or what? Okay, no volume. No volume. No volume now. Praise the Lord. They say no volume. Is that what you're saying? No volume, okay. No volume. Hallelujah. I think there's volume. I don't know. Is it? Okay, no volume. No volume. Okay. Okay, what about now? Let me see. What about now? What about now? Is there volume now? Volume now. Hallelujah. Can you hear me now? Praise the Lord. No volume, no volume, no volume. Praise the Lord. Can you hear me now? Ǹjẹ́ ẹ lè gbọ́ mi báyìí? Okay, let me see the other side. Let me see the message. Okay. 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 Someone say yes. Okay. It was acting funny before, but now, okay. Hallelujah. Now you can hear me. Okay. Ẹ ká porúkọ Jésù. Olúwa dárí gbogbo àṣídè mi jì mí. Ọlọ́run mo tọ̀ wá. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run alààyè. Olúwa dáríjì.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ask the Lord to forgive all our sin. Ask the Lord to forgive all our iniquity. Ask the Lord to forgive all our trespasses and all our transgression before the Lord. Ẹ ká sọ fún Ọlọ́run, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tí ò ń jẹ́ kí n rí ọ. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tí ò ń jẹ́ kó farahàn nínú ayé mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tí ò jẹ́ kí ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ lórí ayé mi. Ẹ ká pe Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa dáríjì mi. Gbogbo àṣírí mi gbogbo, Olúwa dáríjì. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù tún ayé mi ṣe. Ask the blood to redeem your life. Ask that blood to wash you. Ask that blood to purify. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Orúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ayé rẹ ni. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Gbogbo àbàwọ́n, gbogbo ẹ̀ṣẹ̀ ìran. Ask the Lord to forgive. Gbogbo àbàwọ́n, gbogbo ẹ̀ṣẹ̀ ìran. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì àìṣedéédéé mi gbogbo. Ask him to forgive every sin. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tí ò ní jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tí ò ní jẹ́ kí n rí ìyanu ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tí ò ní jẹ́ kí ọ̀rọ̀ rẹ tọ̀ mí wá. Somebody ask the Lord to forgive every sin. Olúwa dáríjì mi. Orúkọ Jésù dáadáa bí tó wà sẹ́. The Lord Jehovah God to forgive every sin. Olúwa dárí àṣírí mi jì mí. All my sin, O God, ask him to forgive you. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọ̀rọ̀ rẹ kó tọ̀ mí wá. Ọ̀rọ̀ rẹ kó tọ̀ mí wá. Let the word of God come to me, O God. Send your word to me, O God. Olúwa rán ọ̀rọ̀ rẹ sí mi. Olúwa rán ọ̀rọ̀ rẹ sí mi. Olúwa rán ọ̀rọ̀ rẹ sórí ayé mi. Orúkọ Jésù. Pé kí ọ̀rọ̀ rẹ̀ kó tọ̀ ayé wa wá. Let the word of God come to us. Ọ̀rọ̀ Jésù kó tọ̀ ayé wa wá. Let that word fill our life. Let that word fill us. Ọ̀rọ̀ náà kó wọnú ayé wa. Ọ̀rọ̀ náà kó gbé ayé wa wọ̀. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó gbé ayé mi wọ̀ lọ́wọ́lọ́wọ́. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó kúnnú ọkàn mi. Ẹ pe orúkọ Jésù. Let your word fill my life. Ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I think those on Facebook cannot hear me. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube yẹn, I think you people can hear me, but what I'm going to do, just give me a few minutes. I'm going to stop this and I will come back again. I'm going to stop this one and let me come back again so the Facebook people can join also. Ẹ ká porúkọ Jésù. Ọ̀rọ̀ kó tọ̀ ayé mi wá. Ọ̀rọ̀ kó gbé ayé mi wọ̀. Ẹ porúkọ Jésù. Kí ọ̀rọ̀ rẹ̀ kó tọ̀ ayé wa wá. Kí ọ̀rọ̀ rẹ̀ kó gbé ayé wa wọ̀. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó tọ̀ ayé mi wá lónìí. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó tọ̀ mí wá. Ọ̀rọ̀ gbé ayé mi wọ̀ lónìí. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó tọ̀ ayé mi wá. Let your word come to me. Ọ̀rọ̀ rẹ̀ kó tọ̀ iṣẹ́ mi wá. Ọ̀rọ̀ rẹ̀ kó tọ̀ ọ̀nà mi wá. Olúwa rán ọ̀rọ̀ rẹ̀ sí mi. Olúwa rán ọ̀rọ̀ rẹ̀ sí mi. Ọ̀rọ̀ Ọlọ́run kó gbé mi wọ̀ lónìí. Let your word come to me, O God. Ẹ pe orúkọ Jésù. Olúwa rán ọ̀rọ̀ rẹ sínú ayé mi. Olúwa rán ọ̀rọ̀ rẹ sórí iṣẹ́ mi. Olúwa rán ọ̀rọ̀ rẹ sórí ọ̀nà mi gbogbo. Mọ́lọ́run lanu kó gbàdúrà. Pé kí ọ̀rọ̀ Ọlọ́run kó tọ̀ wá. Olúwa rán ọ̀rọ̀ rẹ wá sórí ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Let that word of God come to you. Ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ nínú ayé mi. Somebody lift your voice and talk to God. Ọ̀rọ̀ Jésù kó wá sí ìmúṣẹ lórí iṣẹ́ rẹ. Olúwa rán ọ̀rọ̀ rẹ wá sórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Somebody pray that the word of God to come to you. Ọ̀rọ̀ Jésù gbé ayé mi wọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run kó gbé ayé mi wọ̀. Ẹ pe orúkọ Jésù.
Pé kí ọ̀rọ̀ rẹ̀ kó gbé ọ wọ̀. Let the word of God fill your life. Let the word of God fill your life. Ọ̀rọ̀ Ọlọ́run wọnú ayé mi wá. Let that word come to you. Olúwa, rán ọ̀rọ̀ rẹ sí mi ní ọdún yìí. Olúwa, rán ọ̀rọ̀ rẹ sínú ayé mi. Ọ̀rọ̀ Jésù gbé ayé mi wọ̀ lọ́wọ́lọ́wọ́. Let that word fill your life. Kí ọ̀rọ̀ rẹ̀ kó gbé ayé rẹ wọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run gbé ayé mi wọ̀ sẹ́. Gbé ayé ọmọ mi wọ̀, gbé iṣẹ́ mi wọ̀, gbé ọ̀nà mi wọ̀, gbé ilé mi wọ̀. Porúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó rán ọ̀rọ̀ rẹ̀ sí ọ. Kí ọ̀rọ̀ rẹ̀ kó mú ayé rẹ lára dá. Olúwa, rán ọ̀rọ̀ rẹ sí mi. Let your word come to me. Ẹ pe orúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ ayé mi wá lónìí o. Ẹ sọ fún Jésù. Ọ̀rọ̀ rẹ kó tọ̀ ayé mi wá. Let your word come to me, O God. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó tọ̀ mí wá. Ọ̀rọ̀ rẹ kó ṣe àtúnṣe inú ayé mi. Ọ̀rọ̀ rẹ kó yí ayé mi padà. Ọ̀rọ̀ rẹ kó yí ayé mi padà. Let your word transform my life. Ọ̀rọ̀ rẹ kó tún mi ṣe. Olúwa, fi ọ̀rọ̀ rẹ kúnnú ọkàn mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ọ̀rọ̀ rẹ kúnnú ọkàn mi. Ọ̀rọ̀ Ọlọ́run kó kúnnú ọkàn rẹ látòní lọ. Let the word of God fill your life. Let the word of God fill your home. Ọ̀rọ̀ Ọlọ́run kó gbé ayé rẹ wọ̀ tọmọtọmọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, rán ọ̀rọ̀ rẹ sí mi. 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 Olúwa, rán ọ̀rọ̀ rẹ sínú ayé mi. Olúwa, rán ọ̀rọ̀ rẹ sínú iṣẹ́ mi. Olúwa, rán ọ̀rọ̀ rẹ sínú ilé mi. Orúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run kó tọ̀ ayé rẹ wá. Olúwa, gbé mi wọ̀ lónìí. Gbé ayé mi wọ̀. Gbé iṣẹ́ mi wọ̀. Gbé ọ̀nà mi wọ̀. Gbé ilé mi wọ̀. Gbé iṣẹ́ mi wọ̀. Ask the Lord to fill your life. Olúwa, gbé ayé mi wọ̀ sẹ́. Ọ̀rọ̀ rẹ kó jọba nú ọkàn mi. Ọ̀rọ̀ rẹ kó jọba nú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ kó jọba lórí iṣẹ́ mi. Let the word of God fill your life. Let the word of God fill your home. Ọ̀rọ̀ Jésù kó gbé ọ wọ̀. Ọ̀rọ̀ náà kó dáwọ́lé ọ. Ọ̀rọ̀ Jésù kó dáwọ́lé ayé rẹ lónìí. Kí gbogbo ìkólọ kó padà wá. That all your possession be returned back to you. Ọ̀rọ̀ Ọlọ́run kó gbé ayé ẹni wọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Let that word of God. Kí ọ̀rọ̀ Olódùmarè kó kúnnú ọkàn rẹ. Olúwa, fi ọ̀rọ̀ rẹ kúnnú ayé mi lónìí. Gbogbo ọwọ́ ìṣẹ́, gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ ìṣẹ́ kó kúrò nínú ayé mi lónìí. Gbogbo ọwọ́ ogun kó kúrò ní ọ̀nà mi. Olúwa, rán ọ̀rọ̀ rẹ sí mi. Send your word to me in 2021. Father, send your word to me in 2021. Ní ọdún 2021 yìí, Olúwa, rán ọ̀rọ̀ rẹ sí mi. Ọ̀rọ̀ rẹ kó mú ayé mi lára dá. Ọ̀rọ̀ rẹ kó mú iṣẹ́ mi lára dá. Ọ̀rọ̀ rẹ kó mú ọ̀nà mi lára dá. Ẹ pe orúkọ Jésù. Ó dán kí ọ̀rọ̀ rẹ̀ kó mú ọ lára dá ní ọdún yìí o. Let the word of him heal you. Let the word of him deliver you. Let the word of him change your story. Olúwa, rán ọ̀rọ̀ rẹ sí mi. Olúwa, rán ọ̀rọ̀ rẹ sórí ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run máa bọ̀ wá sórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run máa bọ̀ wá sórí ayé ọmọ mi. Ọ̀rọ̀ Ọlọ́run máa bọ̀ wá sí ìdáwọ́lé mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run máa bọ̀ wá. Pe orúkọ Jésù dáadáa. Olúwa, rán ọ̀rọ̀ rẹ sí mi. Olúwa, rán ọ̀rọ̀ rẹ sínú ayé mi. Ọ̀rọ̀ rẹ kó ṣe àtúnṣe lónìí o. Ọ̀rọ̀ rẹ kó ṣe àtúnṣe nínú ayé mi lónìí. In Jesus' name we pray. I believe everyone, you can hear me now. If you can hear me, say you can hear me, or you press one. Tẹ́ bá lè gbọ́ mi, ẹ sọ pé ẹ lè gbọ́ mi, or you press one. Hallelujah. If you can hear me, say you can hear me, or you press one to show that you can hear me. Hallelujah. Ǹjẹ́ ẹ lè gbọ́ mi báyìí? Ẹ porúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá. Olúwa, nawọ́ agbára sórí ayé mi. Ẹ porúkọ Jésù. Olúwa, nawọ́ agbára sórí iṣẹ́ mi. Stretch forth the hands of your power. Ẹ pe orúkọ Jésù. Olúwa, nawọ́ agbára sórí ọ̀nà mi gbogbo. Stretch forth the hands of your power. Thank you. Olúwa, nawọ́ agbára rẹ sórí ayé mi sẹ́. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá, Olúwa, nà jáde sórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Ọwọ́ agbára tí ó mú àtúnṣe wá. Ọwọ́ agbára tí ó mú ìyípadà wá. Olúwa, nawọ́ agbára rẹ sórí ọ̀rọ̀ ayé mi lónìí. Ọwọ́ agbára Ọlọ́run, Olúwa, nà á.
Olúwa, nawọ́ agbára rẹ sórí ọ̀rọ̀ ayé mi. Olúwa, nawọ́ agbára rẹ sórí ọ̀rọ̀ ayé mi. Nínú ọdún yìí, Olúwa, nawọ́ agbára ńlá. Orúkọ Jésù. Kọ́lọ́run kó nawọ́ agbára ńlá sórí ọ̀rọ̀ ayé rẹ lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Sọ fún Ọlọ́run alààyè. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa, nawọ́ agbára rẹ sórí ọ̀rọ̀ ayé mi. Olúwa, náà fa agbára rẹ ṣe tèmi o. Bàbá, fa agbára rẹ ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi o. Bàbá mi, fa agbára rẹ ṣe tèmi. Kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run, orí mi kó yẹ fún ìgbàlà, fa agbára rẹ ṣe tèmi. Ó yá, gbàdúrà sẹ́. Fagbára rẹ ṣe tèmi o. Adéyànjú òde ọ̀run bàbá. Fagbára rẹ ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi o. Bàbá mi. Fagbára rẹ ṣe tèmi. Kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run, orí mi kó yẹ fún ìgbàlà, fagbára rẹ ṣe tèmi. Ọlọ́run kó ṣàánú fún ọ níṣẹ́. Ọlọ́run kó fi agbára rẹ̀ kó ṣàtàyè rẹ ní. Fagbára rẹ ṣe tèmi o. Fagbára rẹ ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi o. Adéyanjú òde ọ̀run bàbá. Fagbára rẹ ṣe tèmi o. Kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run, orí mi kó yẹ fún ìgbàlà, fagbára rẹ. Ó yá yá yá, káyé mi kó yẹ fún ìgbàlà, fagbára. Ó yá, gbàdúrà, orí rẹ kó yẹ fún ìgbàlà sẹ́ ò, fagbára ṣe tèmi. Ayé ọmọ rẹ, iṣẹ́ rẹ, fagbára rẹ ṣe tèmi. Orí mi kó yẹ fún ìgbàlà, fagbára. Ó yá yá yá, lórúkọ Jésù, fagbára rẹ ṣe tèmi. Orí mi kó yẹ fún ìgbàlà, fagbára. Káyé rẹ kó yẹ fún ìgbàlà ní. Káyé ọmọ rẹ, iṣẹ́ rẹ, sọ bẹ́ẹ̀, agbára rẹ ṣe tìbá bára. Ó yá, lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù, kó fi ṣe fa bára rẹ nínú ọdún yìí. Káyé mi kó yẹ fún ìgbàlà ní fa. Ó yá, lórí ọmọ rẹ, lórí ọkọ rẹ, lórí iṣẹ́ rẹ o. Nínú màkósà, ó yá, gbàdúrà. Ọlọ́run mi bá ẹlẹ́dàá mi, Ọlọ́run ńlá, Olódùmarè, fa gbára. Ó yá, gbàdúrà. Jésù, fa gbára rẹ ṣe, orí mi kó yẹ fún ìgbàlà. Káyé rẹ kó yẹ fún ìgbàlà ní fa gbára rẹ sínú ọdún yìí. Ó yá, kò gbúdọ̀ burú sẹ́ẹ̀fà. Ó yá, kó wá tiẹ̀ jáde fún ọ nínú ọdún yìí. Bàbá mi, fa orí mi kó yẹ fún ìgbàlà. Ó yá yá, orí mi kó yẹ fún ìgbàlà ní o. Káyé rẹ kó yẹ fún ìgbàlà sẹ́ẹ̀fà kára rẹ ṣe tèmi. Ẹ kó orúkọ Jésù. Gbogbo òkúta tí ayé gbé dí ọ̀nà mi, ẹnìkan àdúrà ẹnìyẹn. Olúwa, gbé òkúta kúnà kúrò. Gbogbo òkúta èyí tí ayé gbé dí ọ̀nà ìṣerere mi, Olúwa, fi agbára rẹ gbé kúrò. Every stumbling block, every stumbling stone before me, Olúwa, gbé kúrò. Wo òkúta ìdènà tí ayé gbé síwájú ọ̀nà mi nínú ọdún yìí, Olúwa, nínú àdúrà ní àárọ̀ yìí, Olúwa, gbé kúrò. Ọmọ Ọlọ́run, lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo òkúta ìdíwọ́, ìwọ òkúta ìdènà èyí tí ayé gbé sí ọ̀nà mi, ẹni máa ń Ísírẹ́lì, ó yá, gbé kúrò. Ọlọ́run lè ká gbàdúrà. Gbogbo òkúta ìdíwọ́, ìwọ òkúta ìdènà èyí tí ń bẹ ní ọ̀nà mi gbogbo, ẹ pe orúkọ Jésù.
Olúwa gbé kúrò. Ìwọ òkúta ìdíwọ́, ìwọ òkúta ìdènà èyí tí ayé gbé dí ọ̀nà mi, ìwọ òkúta ìdíwọ́, ìwọ òkúta ìdènà èyí tí ayé gbé sí ọ̀nà mi, ẹni máa Ísírẹ́lì, ó yá, gbé kúrò sẹ́. Mo lọ́nà lánàá kó gbàdúrà. Ìwọ òkúta ìdíwọ́, ìwọ òkúta ìdènà èyí tí ayé gbé sí ọ̀nà ayé mi, kàlímà kúsàtè kàlímà kúsàtà yàgàbà lè prendo boko ṣètìlẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù. Òkúta ìdíwọ́, òkúta ìdènà èyí tí ayé gbé sí ọ̀nà ìṣerere mi, òkúta ìdíwọ́, ìwọ òkúta ìdènà èyí tí ayé gbé sí díẹ̀ ọ̀nà ògo, ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé kúrò. Ẹ gbé òkúta àṣetì kúrò lọ́nà mi o. Ẹ gbé òkúta àṣetì kúrò lọ́nà mi ní orúkọ Jésù. Ẹ gbé òkúta àṣetì kúrò ní ayé àwọn èèyàn yìí. Òkúta àmúbọ̀ ní orúkọ Jésù tó mú ayé ẹni mú àmúbọ̀, òkúta ìtìjú, òkúta gbèsè, àìláṣeyọrí ohun rere, ó yá, ó yá, ó yá, kí Ọlọ́run kó gbé kúrò ní ọ̀nà rẹ lónìí. Olúwa gbé kúrò, Olúwa gbé kúrò. Ìwọ àpáta ìdìgbòlù, ó yá, fọ́ tútù. Ìwọ àpáta ìdìgbòlù, ó yá, kọlù kó lọ wọ́wọ́ ní orúkọ Jésù. Ó yá, kọlù kó lọ wọ́wọ́. Ó yá, òkúta tí ò fẹ́ kó kọjá lọ síbi ire ayé rẹ, àìlìmà ulabakusate kàdélì mòwòsàtè. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, gbé kúrò. Ìwọ òkúta, ìwọ òkúta àṣetì, ìwọ òkúta àmúbọ̀, ó yẹ gbàdúrà. Olúwa gbé kúrò, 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 Olúwa gbé kúrò. Gbogbo òkúta jíregbé, àìlèmà kúsàtè, òkúta tí ò fẹ́ kó ju bí tó wà lọ ní orúkọ Jésù, òkúta tí ò fẹ́ kó kọjá lọ síbi rere ayé rẹ, èyí tí ayé gbé dí ọ̀nà ìṣerere, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé kúrò. Kàlímà kásàtò, ẹ gbàdúrà. Olúwa gbé kúrò. Ìwọ òkúta, ìwọ òkúta ìbànújẹ́, kúrò ní ọ̀nà mi. Ìwọ òkúta àṣetì, kúrò ní ọ̀nà mi. Ìwọ òkúta àmúbọ̀, kúrò ní ọ̀nà mi. Òkúta tí ò fẹ́ kí láṣeyọrí, kúrò ní ọ̀nà mi ní ọdún 2021 ní orúkọ Jésù. Fi ayé mi sílẹ̀, fi ọ̀nà mi sílẹ̀, fi iṣẹ́ mi sílẹ̀, fi ayé ọmọ mi sílẹ̀. Ọmọlọ́run láti kó gbàdúrà, sọ bẹ́ẹ̀, kó fi ayé rẹ sílẹ̀. Òkúta ìdènà, kó fi ayé rẹ sílẹ̀ o, kó fi ọ̀nà rẹ sílẹ̀ látòní lọ ní orúkọ Jésù. Ìwọ òkúta gbèsè, ìwọ òkúta ìtìjú, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní ìyà Áfíríkà, ó ti jẹ́ kí iṣẹ́ ẹni bí pọ̀, iṣẹ́ ọ̀tá pọ̀. Ìyà Áfíríkà, the suffering of African people, ó ti jẹ́ kí nǹkan òkùnkùn gbilẹ̀. Bẹ́ẹ̀ ni, tí èèyàn bá ń rẹ orí èèyàn ní ₦5,000, orí ìgbà tí òun ṣe orí ògúfe, èèyàn gan lórí orí ògúfe ní 5,000. Bẹ́ẹ̀ ni mo sọ, orí ògúfe gangan wọ́n lè ra 5,000, ní 5,000 kò lè rà. Bẹ́ẹ̀ ni, kí èèyàn wá ṣe pé orí èèyàn ló ₦5,000, nǹkan gidi dé láìsọ mí. Ìyà Áfíríkà, ó mú iṣẹ́ òkùnkùn gbilẹ̀, ó mú àwọn ẹ̀ka èèyàn láti tẹ̀síwájú nínú iṣẹ́ wọn. Ẹni tó ń láṣeyọrí, ohun tó ń wò ní kàn gbé lulẹ̀, ìwọ nìkan láàrin ẹbí ni, and has been there for a long time. It's not new pé kéèyàn wò yàn pé ọ̀tá ò fẹ́ kéèyàn ṣe rere. Wọ́n wo Joseph, wọ́n ní kò lè ṣe rere náà. Wọ́n wo Dáfídì, wọ́n ní kò lè kọjá ibi tó yẹ kó wà láyé, ibi tó yẹ kó kú sínú. Ṣùgbọ́n gbogbo àwọn tó borí, wọ́n súnmọ́ Ọlọ́run. Ìborí rẹ àti ìṣẹ́gun rẹ lórí ogun, Ọlọ́run ló gbà mú. You have to hold on to God. The victory of your life is the victory belongs to Jesus, and for you to have the victory, you must also belong to Him. Ẹ porúkọ Jésù. Gbogbo alágbá tó dìde sí mi sẹ́ẹ̀, gbogbo tó dìde sí ìṣeré mi, ó yẹ kó tijú. Gbogbo tó dìde sí ògo mi, gbogbo tó dìde sí ayé ọmọ mi, èyí tí ò fẹ́ kó gbádùn ọmọ yìí, gbogbo tó dìde sí ọkọ, gbogbo tó dìde sí ìgbéyàwó rẹ, Ọlọ́run tẹrí ẹ̀ ba lónìí. Father, put an end to it. With everything that rise against my life, gbogbo tó dìde sí ògo mi o lónìí, Olúwa tẹrí rẹ̀ ba lónìí. Ọmọlọ́run láì ká gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Gbogbo tó dìde sí ògo mi, Olúwa tẹrí rẹ̀ bá lónìí. Ẹ gbàdúrà kí Ọlọ́run kó tẹrí àṣetì yẹn bá o. Kí Ọlọ́run kó tẹrí àmúbá bánú ayé rẹ. Gbogbo tó dìde sí o ayé rẹ, ohun tó dìde sí iṣẹ́ mi, ẹni máa Ísírẹ́lì, tẹrí rẹ̀ bá. Ohun tó dìde sí ayé àwọn ọmọ mi, gbogbo tó bá ti dìde, gbogbo tó ogun ti dìde sí mi sẹ́, gbogbo ibi tí ogun ti wá, gbogbo ogun tí ogun àṣetì ti wá, gbogbo ogun tí ogun àmúbọ̀ yìí ti wá, ogun àmọ́ tó fi rọkọ pé ó fáìn, ó fáìn mà ilẹ̀ màkàsàtà. Ayé ò fẹ́ kó rí ibùgbójókòó, ayé ò fẹ́ kó rí ibi jókòó sí. Ayé ni màkúsàtè kàdíbà kúsàtà kàyàbà ánìní mòkótè kejìbà. Ayé ò fẹ́ kó gbádùn ọmọ. Ní orúkọ Jésù, gbogbo ogun tó dìde, ó yá, tẹrí ẹ̀ bá. Gbogbo tó gun wá, Olúwa kọjá lọ síbẹ̀. Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ogun ayé mi ò kọjá lọ síbẹ̀ sẹ́. Ogun tó dó ti ayé mi, ayé ni màá sá tàtà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Háì masáìrà, ọdún yìí ọdún ìṣeré rẹ ni, wàá sì ṣe rere. Ṣàmì dáadáa, àmín. Mo ní ọdún yìí, ọdún 2021 yìí, ọdún ìṣerere tiẹ̀ ni, wàá sì ṣe rere. Ṣàmì dáadáa. Gbogbo aṣọ ìtìjú, Ọlọ́run yóò fàya. Àmín. Ṣàmì dáadáa. Gbogbo aṣọ ìtìjú, Ọlọ́run yóò fàya. Àmín. Gbogbo aṣọ gbèsè, Ọlọ́run yóò fàya. Àmín. Ṣàmì dáadáa. Ọdún 2021 yìí, ọdún ìsọsókè rẹ ni, kí ọ̀run kó gbé ọ sókè. Àmín. 2021 yìí, ojú àríre ń bẹ. Àmín. Etí rẹ yóò gbáre. Àmín. Yóò gbọ́ ire. Ẹsẹ̀ rẹ yóò tẹ ibi ire. Àmín. Gbogbo ogun ni ó bá mi ṣe o. Gbogbo ogun ni ó bá mi ṣe. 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 Má máa ṣe kan kù. Gbogbo ogun ni ó bá mi ṣe. Óyá óyá, ọwọ́ rẹ dàṣẹ́ o. Gbogbo ogun ni ó bá mi ṣe. Lórí ọmọ, lórí ọkọ, gbogbo ogun ni ó yá kó ṣẹṣẹ. Gbogbo ogun ni ó bá mi ṣe. Gbogbo ogun ni ó bá mi ṣe. Ẹlẹ́dàá mi Olódùmarè, gbogbo ogun ni ó bá mi ṣe. Jésù, gbogbo ogun ni ó bá mi ṣe. Olódùmarè bàbá mi àgbà, gbogbo ogun ni ó bá mi ṣe. Olódùmarè ńlá Jésù, gbogbo ogun ni ó bá mi ṣe. Má má ṣe kan kù. Gbogbo ogun ni ó bá mi ṣe. Ó ní má má ṣe kan kù sẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣe. Lórí ọmọ, lórí ọkọ, gbogbo Ọlọ́run kó ṣe ogun ayé rẹ ni. Ayanyanya sótò torí kàlàbàkà ìprado bàkà ìsèǹtẹ̀tẹ̀tẹ̀ bàbá bàbàkàtẹ́ ìsèǹtẹ̀lẹ̀ mọ̀kòsàtẹ́lẹ̀ kòkòtàlàbà màílà màkúsẹ̀tẹ̀lẹ̀ mọ̀kòsẹ̀tẹ̀bà. Jésù, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Sọ bẹ́ẹ̀. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Lórí ọmọ, lórí iṣẹ́, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun tó ti ayé ẹni sẹ́. Àní gbàdúrà o. Ogun tó dúró tayé ẹni sẹ́. Ìnànà màmàmàmà. Ogun tó dúró tayé ẹni sẹ́. Ó yá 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 yá. Ogun tó dúró ti iṣẹ́ ẹni sẹ́. Ọlọ́run kó ṣẹ, Ọlọ́run kó ṣẹ. Ogun tó dúró ti ìrìnàjò ayé ẹni sẹ́. Bàbá, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Pé Jésù Ọlọ́run, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Sọ fún Jésù, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Má má ṣẹ́ kan kù. Gbogbo ogun nínú ọdún yìí o, má má ṣẹ́ kan kù. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mi tó dúró tì mí. Mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ni o, kò bá jẹ́ ẹ̀mí òkú náà yẹran sí ẹ. Mo ń sọ̀rọ̀ ni o, mo ń bẹ́ sọ̀rọ̀ ni o. Kò bá jẹ́ ẹ̀mí òkú ní ayé rán sí ọ. Ó wá mú mi rántí arákùnrin kan tó ń sọ̀rọ̀ níjọ́ kan. Ó ní àjẹ́ lòun. Ẹni yóò ṣe ọmọ Nàìjíríà o. Ó ní àwọn máa ń lo ẹ̀mí òkú, the spirit of the dead.
Láti ẹ̀mí tó máa ń lò nìyẹn láti ṣagbára àgbà tó ń gba Jésù Kristi. Ó ní ẹ̀mí òkú. Ẹnìkan mò ń bẹ́ wí o, ohun tó dúró tiẹ̀, gbogbo bẹ́ẹ̀ pé wọ́n rán ẹ̀mí tó dúró tiẹ̀ mi mẹ́tó bí èèyàn tó wà tó dúró tiẹ̀ bẹ́ẹ̀ pé there is a spirit behind your life is standing. Gbogbo ẹ̀mí òkú èyí táyé fi ń jayé ẹni lógún, ẹnikẹ́ni tó bá rántí ayé ẹni, ẹ̀mí òkú, the spirit of the dead, èyí tí ń yọ iṣẹ́ ẹni lẹ́nu lónìí, kò di asán. Àmín. Mo wá ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì, lọ́wọ́ ẹ̀mí yẹn, lọ́wọ́ ẹ̀mí yẹn, ó yẹ gbé ìtúsílẹ̀. Àmín. Oh, thank you, my Father. Lọ́wọ́ ẹ̀mí yẹn, ó yẹ gba ìtúsílẹ̀. Àmín. Ó yẹ lọ́wọ́ ẹ̀mí yẹn, ó yẹ gba ìtúsílẹ̀. Àmín. Ẹnìkan, mo tún gbàdúrà fún ẹ. Gbogbo owó tí ayé ná tán ná fún ẹ, ètò gba ògo dànù mọ́ ọ lọ́wọ́, owó tí ayé ná fún ọ, owó money, owó tán ná fún ẹ, ètò gba ògo dànù, owó tán fi jíire gbé mọ́ ọ lọ́wọ́, ní orúkọ Jésù, ó yá kó bàjẹ́ lónìí. Àmín. Ṣàmín dáadáa. Mo béèrè fún ìtúsílẹ̀ fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwọ tí wọ́n fi ẹ̀mí òkú jà lógun àti ìwọ tó ná owó fún tó fi gba nǹkan sọnù lọ́wọ́ tiẹ̀. Owó kan gbẹ, ìwọ náà gbẹ eléyìí àìlíà, owó tó fi jíire gbé mọ́ ọ lọ́wọ́, ní orúkọ Jésù, kò lè àyùlà mú kàlẹ́ àbàyè kàdéríà lè pẹ́ńdọ̀ boko pèlè pèsètì. Gbogbo iṣẹ́ òkùnkùn, ó yá kó di asán. Àmín. Ṣé ẹ mọ̀dí tó máa fi di asán? Ṣé ẹ mọ̀dí bẹ́ẹ̀? Ṣé ẹ mọ̀dí náà pé iṣẹ́ òkùnkùn yẹn máa di asán? Ṣé ẹ mọ̀dí náà? Máa sọ ìdí náà inú ṣé mo fẹ́ kó wọ náà wò. Ṣé ẹ mọ̀dí náà? Torí pé Jésù sọ bẹ́ẹ̀ pé ó ní ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn, pé iṣẹ́ yẹn tán ṣe fún òwò, iṣẹ́ yẹn tán ṣe lórí ọmọ rẹ, iṣẹ́ yẹn tán ṣe lórí ọkọ rẹ. Ó ní ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti bà gbogbo iṣẹ́ èṣù jẹ́. Ṣé fún àwọn tó wà ní ṣáájú, before those people that ahead of us, or fún àwa yìí àtàwọn tó ń bọ̀? Ṣùgbọ́n Pétérì sọ pé only this Spirit of God, this Holy Spirit is for us, to them and the one that is coming. Pé iṣẹ́ tí Jésù ṣe fún àwọn tí ìgbàanì, fún àwọn tí gba àṣìṣe yìí àti fún àwọn tó ń bọ̀ ni. Pé ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti bà gbogbo iṣẹ́ yẹn jẹ́. Gbogbo iṣẹ́ tó bá ti ṣe nítorí tiẹ̀, tó ń fi ẹ̀mí òkú jà ológun, ìtàn ná owó fún ọ tó fi gbáre sọnù, iṣẹ́ kíṣẹ́ ní orúkọ Jésù tí wọ́n pè sórí ayé tiẹ̀, àìní màkúsàtè, iṣẹ́kíṣẹ́ èyí tó fi gba ẹwà sọnù, ohunkóhun tó bá lò láti jíire gbé mọ́ ọ lọ́wọ́, ní orúkọ Jésù, ó yá kó di asán. Àmín. Mo wá tàṣẹ tí Olódùmarè ní àárọ̀ yìí, ọba tó rán mi pé kí n máa sọ pàyílà àkàsàtà kedere boko pèrè kètìkèrè, ètò ní kí n pàṣẹ ìtúsílẹ̀ ní orúkọ Jésù, ó yá gba ìtúsílẹ̀. Àmín. O màkàlì máa ń dàdàdàdà. Mo fẹ́ kí ìwọ náà mọ̀ pé o ti gba ìtúsílẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ sọ fún mi pé ó ní tí ọmọ bá sọ yín di òmìnira, ẹ ó di òmìnira ní tòótọ́. Ó ní tí ọmọ bá ti sọ ọ́ di òmìnira, ó di òmìnira ní tòótọ́. Ibikíbi tó bá di ọmọ rẹ mọ́, tó de inú rẹ mọ́ pé kò ní gbóyún, pé kò ní rọ́mọ bí, ohunkóhun táyé bá ti ṣe, gbogbo iṣẹ́ òkùnkùn yìí, ní orúkọ Olúwa ẹni tó rán mi níṣẹ́, ní orúkọ Jésù, kò di asán. Àmín. Mo ní orúkọ Olúwa jẹ́ ọmọ Ọlọ́run alààyè, Jésù Kristi ti Násárẹ́tì, ọba tó rán èmi níṣẹ́ tó ní kí n máa lọ màyílì màkàsàtà, mo tọ̀ yín wá, gbogbo èèyàn tó ń gbọ́ mi, ní orúkọ Jésù, ó yẹ gba ìtúsílẹ̀. Àmín. Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ o, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ńlá tí Ọlọ́run ti gbé iṣẹ́ yìí lọ́wọ́ láti ṣiṣẹ́ yìí, ó yẹ bẹ̀rẹ̀ sẹ́nu ayé àwọn èèyàn yìí. Àmín. O makali masandaya kedeboko teketekete keriboko perebekateka madana makusoto, ó yá dìde lẹ̀. Àmín. Kóyè dìde lẹ̀. Àmín. Kòtali makunda liboko sate kedeye keleboko soto kalimangene moko sete kedebo labrado bẹkẹtẹkẹtẹ. Gbogbo ìpinnu òkú kó di asán. Àmín. O ọ̀rọ̀ àṣẹ ni eli ma ilẹ̀ adakata kàdímà kúndẹ̀bò kò ṣètìyà lè bèrèdéketekebọ̀. Gbogbo tó ṣẹlẹ̀ ní ayé rẹ o, whatever thing that is happening in your life, Èyí tí ò jẹ́ kí ògo Olúwa tàn, gbogbo tó ń ṣẹlẹ̀ ní ayé ẹni, èyí tí ò jẹ́ kí àdúrà gbà, ohun tí ò jẹ́ kí àdúrà rẹ farahàn, wàá gbà lọ́sàn-án, wàá gbà lálẹ́, lọ́sàn-án wàá tújù wẹ́rẹ́wẹ́rẹ́ ní orúkọ Jésù. Gbogbo tó ń dí àdúrà rẹ lọ́wọ́, ó yá, lórúkọ Jésù, kó di asán lónìí. Àmín. Gbogbo tó fẹ́ pe Ọlọ́run lékèé lórí ayé rẹ, gbogbo tó fẹ́ pe Ọlọ́run lékèé lórí iṣẹ́ rẹ, gbogbo tó fẹ́ pe Ọlọ́run lékèé lórí ayé ọmọ rẹ, gbogbo tó fẹ́ pe Ọlọ́run lékèé lórí ọ̀nà rẹ, gbogbo tó fẹ́ pe Ọlọ́run lékèé ní orúkọ Jésù, ó yá, kó di asán. Àmín. Gbogbo iṣẹ́kíṣẹ́ kó bàjẹ́. Àmín. Alágbára tí ń bẹnu ayé rẹ lónìí tó ló wò ní fi ọ̀nà gbà ọ́, alágbára tó ń bẹ lórí ọ̀nà rẹ, alágbára tó ń bẹ lórí iṣẹ́ rẹ, ní orúkọ Jésù, ọ̀run kó rìn kọjá. Àmín. Mo ní anana masaya ìlí mo mọ̀ ń bò kó pèrè. Ó ti gbàgbé ni pé Fáráò dúró síwájú àwọn ọmọ Ísírẹ́lì, ṣùgbọ́n Ọlọ́run rìn kọjá, Ọlọ́run gba Fáráò kọjá. Yìí mo kó bèlè bèsètè kàdáńdà yàkàtà. Alágbára náà ti ń bẹnu ọ̀nà rẹ gbogbo, ètò ní kò sí ọ̀nà, pé kò sí bó ṣe ṣe, pé kò fò kò nìṣó, ní orúkọ Jésù, Olúwa kó kọlù. Àmín. Ìbínú Ọlọ́run kó dìde sí. Àmín. Torí kò fi ti Ọlọ́run ṣe mòólì màkàsàtà, ó fi ìdájọ́ sí ọwọ́ ara rẹ̀ màkáyé màkọ́sẹ̀tẹ̀, torí kò sì bẹ̀rù Ọlọ́run. Ní orúkọ Jésù, àánú kó kúrò lórí rẹ̀. Àmín. Sàmì dáadáa. Àìlì màkáyé màkọ́sàtà. Ẹnikẹ́ni ètò fi ṣe ayé rẹ rọ tọ́lọ́wọ́ ò ní gbà fún ọ, àní kọ́lọ́wọ́ ò ní gbà fún ìṣeré rẹ sí. Ẹnikẹ́ni ètò abínú obìnrin, ètò rìn lórí ilẹ̀, ètí ń gba fẹ́fẹ́, ètí ń mú mi mọ̀kọ́ bèkètèkètè, ẹ̀dá Ọlọ́run alààyè kan lábẹ́ bó tilẹ̀ kórí, ní orúkọ Jésù, ó yá, kí Ọlọ́run kó kọlù. Àmín. Lọ́wọ́ ogun yìí, ìwọ gba ìtúsílẹ̀. Àmín. Lọ́wọ́ ogun yìí, ìwọ gba ìdáláre. Àmín. Olúwa tú ọ sílẹ̀. Àmín. Ní orúkọ Jésù ni mo sọ, Olúwa tú ọ sílẹ̀. Àmín. Olúwa tú ọmọ rẹ sílẹ̀. Àmín. Olúwa tú ọ sílẹ̀. Àmín. Olúwa tú ọmọ rẹ sílẹ̀. Àmín. Ayé rẹ kó rí àánú gbà, iṣẹ́ rẹ kó rí àánú gbà. Olúwa kó bá ọ pàdé, ayé rẹ kó bá Jésù pàdé ní ọdún yìí wá, kó ṣe é lógo, kó ṣe é lẹ́ni ńlá, kó mú ìyà kúrò nínú ayé rẹ, kí ìyà ayé rẹ kó tán lónìí. Ohùn rẹ lórúkọ Jésù. Màkáyé màkásàdé gèdèbókùnbókù sàǹdàgàrà màyéne mọ̀kó pèpè sèkètà anana makusete. Ó yá, fọhùn rẹ jáde. Àmín. Ó mà ìlì mà áńdàyà. Ayé yín lónìí ní orúkọ Jésù ti Násárẹ́tì, ó yá, kó fọhùn rẹ jáde. Àmín. Ó yá, bẹ̀rẹ̀ ṣiṣẹ́ rere. Àmín. Láti sísìn lọ, afẹ́fẹ́ fi kì í fẹ́ kó má kan gi oko. Ní orúkọ Jésù, ìrì Ọlọ́run kó kan ayé rẹ. Àmín. Òjò àánú kó rọ̀ sí ọ lórí. Àmín. Ṣàmì dáadáa. Òjò àánú kó rọ̀ sí ọ lórí. Àmín. Òjò ìṣerere kó rọ̀ sí ọ lórí. Àmín. Ojú ò ní tì ọ́, ayé ò ní yọ̀. Ibi tá ti ń dúró de ọ sí pé ẹ̀gàn rẹ yóò ṣẹlẹ̀, ẹ̀fílẹ̀ yẹ̀yẹ́ rẹ yóò dé, ní orúkọ Jésù, ọ̀run kó gbé ọ fò. Àmín. Ibi tí ayé ti ń dúró tó fẹ́ wo yẹ̀yẹ́ rẹ sẹ́, ibi tí ayé ti ń dúró tó fẹ́ fẹsẹ̀ láyà ayé rẹ, báwo àwọn wo ibi tó gbà kọjá, Olúwa kó ṣáájú rẹ lọ. Àmín. Gbogbo ẹni tó dó sójú ọ̀nà, kó Olúwa kó palẹ̀ rẹ̀ mọ́. Àmín. Ṣàmì mọ́ọ́lì màhánda kedede mọ́kó pẹ̀rẹ̀pẹ̀tẹ̀ màyánà màkúsẹ̀ kétékété. Olúwa ló tọ̀ wá ní àárọ̀ yìí. Olúwa ló gbé ohùn rẹ sókè sí. Olúwa ló wojú rẹ láàárọ̀ yìí. Olúwa fi ṣe bí ìsádi àti bí ìgbẹ́kẹ̀lé. Ojú ò ní tì ọ́. Àmín. Ojú ò ní tì ọ́. Àmín. Ayé ò ní yọ̀ ọ́. Àmín. Ọ̀run kó rántí ẹ. Àmín. Ọ̀run kó rántí ẹ. Àmín. Ọ̀run kó gbé ọ sókè. Àmín. It's time for your lifting up. It's time for your moving forward. It's time for you to go higher. It's time for you to be blessed. It's time for you to get there. It's time for you to multiply. Ní orúkọ Jésù, ó yá, kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àmín. Ẹ gbúdọ̀ wánú àdúrà kí ìyà tó máa jẹ yín o. Ẹ gbúdọ̀ tún tọ̀ Ọlọ́run yìí wá kó má fara rẹ̀ hàn. Ọlọ́run ìpè àìlìmọ̀só tàtà yàgàbà. Ọlọ́run ìpè màníní mo kó sàtẹ́lìà. Ọlọ́run ìpè mo kó bèrè tètè. Àṣà lóhun tó fẹ́ ṣe. Àwọn èèyàn yìí ti dé iṣẹ́ kan ọ̀. Ní orúkọ Jésù, sọ́ra rẹ di mímọ́. Àmín. Ah, oh, mokode makaya makaya. Yìí ni mokobire kasakapakata yaba.
Màyí ni mo kọ́ bẹ̀rẹ̀ kótó kaba. Mo fẹ́ kí àánú fọwọ́n jáde fún àwọn èèyàn yìí o. Mo fẹ́ kí ayé wọn kó rí àánú gbà. Mo fẹ́ kó ojú ti ogun ayé wọn pátá. Mo bẹ̀rẹ̀ tó ní wọnú àdúrà ìwà. Mo fẹ́ kí wọ́n rí rí ìwọ Ọlọ́run alààyè. Mo fẹ́ kó o sọ pé o tó bẹ́ẹ̀. Mo fẹ́ kó o fi hàn Jésù nínú ayé tó ń wọ́ ma, àtẹni tó ń wọ́kọ láyé, àtẹni tó wà ìwé ìgbélú, àtẹni tó wá ìṣeyọrí, ìgbéga ní gbogbo ọ̀nà, ìbùkún ìwọ Ọlọ́run alààyè, ẹni tó wá kí ayé rẹ̀ kó gbójútù. Mo fẹ́ kó o sọ pé o tó bẹ́ẹ̀. Ó yá, fi agbára rẹ̀ hàn. Àmín. Ó bàbá, ó sọ fún Mósè kó lọ, ó ló ṣáájú Mósè, ó sì ṣe bẹ́ẹ̀. Orin Egypt kọjá. Egypt mọ̀ pé ìwọ ni Ọlọ́run, Ọlọ́run Ísírẹ́lì. Ilé mọ̀kó béèrè pètèkètè làbádàgàbà. Ó yá, rin ayé àwọn èèyàn kọjá. Àmín. Gbogbo ogun tó ní orúkọ Jésù tó dúró, Olúwa kọlu ogun náà. Àmín. Ayé yín kó ra àánú gbà. Ayé ọmọ yín kó ra àánú gbà. Ẹ ra àánú gbà lórí iṣẹ́ yín. Ẹ ra àánú gbà ní ọ̀nà yín. Ẹ ra àánú gbà ní ilé yín. Ẹ ra àánú gbà ní ayé yín. Àdúrà ilé tó gbà kó gbà fún ọ. Àmín. Sàmì dáadáa. Àdúrà ilé tó gbà láàárọ̀ yìí kó gbà fún ọ. Àmín. Ojú Olúwa tó gbójú rẹ sókè sí ní orúkọ Jésù, níbi ìsádi wọn ní kètẹ́lì bàkàtà, ó yẹ rí ìrànlọ́wọ́, rí ìrànlọ́wọ́, rí ìrànlọ́wọ́, rí ìrànlọ́wọ́, rí ìrànlọ́wọ́. Àkókò ìrànlọ́wọ́ rẹ tó, k'Olúwa kó ràn ọ́ lọ́wọ́. Àmín. Mo ní kó o ṣàmín. Mo ní kí Olúwa kó ràn yín lọ́wọ́. Àmín. Ẹ̀gàn rẹ dópin lónìí. Mo sọ ní orúkọ Olúwa, kí ayé ẹ sì gbà bẹ́ẹ̀. Ẹ̀gàn rẹ dópin lónìí. Àmín. Ìbànújẹ́ rẹ sọnù, òòrí má. Ìbànújẹ́ rẹ sọnù, òòrí má. Ìbànújẹ́ rẹ sọnù, òòrí má. Olúwa yóò gbé ọ níjà. Olúwa yóò gbé ọ níjà. Gbogbo ọ̀tá rẹ, Ọlọ́run yóò fìjà fún wa. Ìwọ dẹni ìṣelógo, ọ̀tá rẹ dẹni ìfúbú, ìwọ dẹni ìdáláre. Àìlèmàkúsà tẹ́lìyà kàdáńdé bòkó ṣe tẹ̀lìyà màyílì mọ̀kò pèrèkété. Olúwa dìde, ó yóò ràn ọ́ lọ́wọ́. Wàá rí àánú inú ọdún yìí. 2021 yóò sàn ọ́ síre. Àyè ó gbà ọ́. Ananamakusete láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, lórílẹ̀‐èdè yẹn gbogbo, àyè yóò gbà yín, yóò gbà yín. Wàá jẹ wọn mọ́, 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 wàá jẹ wọn mọ́. Ògo rẹ yóò tàn. Ẹ wo, Olúwa yóò bù jáde. Ojú ó ti ọ̀tá rẹ. Wàá rí ìyanu yìí. Ó dá kó rí, ó dá kó rí, ó dá kó rí, ó dá kó rí, ó dá kó rí. Gbogbo ayé tí ayé ti dàrú, Olúwa tutù fún ọ, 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 Olúwa tutù fún yín o. Ẹ rí àánú ìgbà, ẹ rí àánú ìgbà, ẹ rí àánú ìgbà, ẹ rí àánú ìgbà, ẹ rí ògo ìgbà, ẹ rí ẹwà ìgbà, ẹ rí ìbùkún ìgbà. Ó yá, rí gbà bẹ́ẹ̀, ó yá, rí gbà bẹ́ẹ̀. Aago rẹ kó kún àkún sílẹ̀. Àyìnlẹ̀ máa sáyé lẹ́mọ̀ kó pèyà. Ìbùkún Ọlọ́run kó bọ́ gbé. Àlàáfíà Ọlọ́run kó jẹ́ tiẹ̀. Ojú ò ní tì ọ́. Ọdún yìí ò ní gbé ọ jẹ. Ò ní banújẹ́, ò ní sọkún, ọ̀tá ò ní yọ̀ wá. Àìlè máa sáyidà. Ọba tó gbé Joseph dìde, Olúwa kó gbé ọ dìde. Ọba tó gbé Mósè dìde, Olúwa kó gbé ọ dìde. Ìkàbàkúsàtè ní orúkọ Jésù. Ọba tó gbé Jẹ́fta dìde, ó yá, kó gbé ọ dìde o ní orúkọ Jésù. Rí àánú gbà. Lọ ṣe rere, lọ ṣe rere, lọ ṣe rere. Lóhun tó ń sọ pé o fẹ́ ní ẹ̀rí, ní ohun tẹ́ ń wí níwájú Olúwa pé, "Ah, Ọlọ́run, fẹ́ ní ẹ̀rí lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, lórí ẹbí ni," ẹ̀rí yẹn gbà á láàárọ̀ yìí. Àmín. Sọ pé mo gbà á. In any way, in any areas of life that you want, you need a testimony, that you want your testimony, I pray lórúkọ Jésù, ó yẹ rí ẹ̀rí yẹn gbà. Àmín. Ayé ò ní jí gbé mọ́ ọ lọ́wọ́. Ẹ̀rí yẹn dájú o, ẹ̀rí yẹn dájú o, ẹ̀rí yẹn dájú o. Àánú pọ̀ fún ọ. Ẹ̀rí yẹn dájú o. Oore ọ̀fẹ́ yẹn pọ̀ fún ọ. Ẹ̀rí yẹn dájú o. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Lórúkọ fẹ́ kó ké hallelujah yẹn, fẹ́ kó ké, fẹ́ kó bẹ̀ sí ké hallelujah yẹn bí tó wà sẹ́.
Bẹ́ẹ̀ kò bẹ̀ sí kí hallelujah yẹn, hallelujah. Bẹ̀ sí kí hallelujah yẹn, bẹ̀ sí kí hallelujah yẹn, hallelujah. Bẹ̀ sí kí hallelujah yẹn, kí hallelujah yẹn bí tó wà sẹ́. Bẹ́ẹ̀ kò kí hallelujah yẹn bí tó wà sẹ́. Kí ohun ìyanu kó bẹ̀ ṣiṣẹ́ inú ayé rẹ̀. Kí hallelujah yẹn bí tó wà sẹ́. Ó yá, kí hallelujah yẹn sẹ́. Níbi tó wà, ọwọ́ rẹ̀ kó bẹ̀ sí kàn ọ́. Kí hallelujah, kí ògo kó dé bọ́ ọ látòsí lọ. Kí hallelujah yẹn, mo fẹ́ kó o pè jáde. Kí hallelujah, ìrànlọ́wọ́ dé. Kí hallelujah, hallelujah, hallelujah. Bó ṣe kéde kó máa já. Aláìsàn kẹ́ ẹ máa sàn. Ó yá, lórúkọ Jésù, kí hallelujah yẹn ní orúkọ gbogbo tó ti gbé tí lọ. Kọ́lọ́run kó dà bó ṣe ń ké yẹn lórúkọ Jésù, máa rí àánú gbà. Bẹ̀rẹ̀ sí kí hallelujah yẹn. Ìṣẹ́gun kó dé bọ́ bó ṣe sọ yẹn. Bẹ̀rẹ̀ sí kí hallelujah yẹn. Mo ní kó o ṣe bẹ́ẹ̀ mo ṣe wí. Ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí kí hallelujah yẹn. Hallelujah, hallelujah. Olóore rẹ tọ̀ wá. Hallelujah, hallelujah. Ìṣẹ́gun rẹ dé o. Ohun táyé sọ pé ó ti parí, Ọlọ́run bẹ̀rẹ̀. Ó màkàlì bàkàtà. Ohun táyé sọ pé ó ti tán, bẹ̀rẹ̀ sí kí hallelujah yẹn tiẹ̀. Hallelujah yẹn ni o, hallelujah yẹn ni o, hallelujah yẹn ni o. Shout that hallelujah, shout that hallelujah. Ayé yín rí láti sí lọ. Ire yín dé. Ó yá, ó dé, ó dé, ó dé. Ìṣẹ́gun ṣẹlẹ̀. Ó ti bọ́ sí ọ̀nà ńlá. Kí hallelujah yẹn sẹ́. Mo ní kó ké. Kí hallelujah yẹn sẹ́. Hallelujah yẹn ó ń fún ọ ní ìṣẹ́gun bó ṣe ń sọ. Àìní màsáìdà ó ní amakunda gàbàgáyà ó mẹ́nìní mọ́kò sòtòlì rẹ̀. Hallelujah yẹn ni ìwòsàn débọ̀. Ìkàtà ikú yẹ lórí tiẹ̀ o. Àìní màsáìdà, ikú yẹ lórí ọmọ rẹ o. Ó yẹ lórí ọkọ tiẹ̀. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Hallelujah yẹn ni o. Ọmọ rẹ gbà á. Àṣeyọrí rẹ ti dé. Ó yá, kí hallelujah yẹn, kí hallelujah yẹn. Mo ní kó ké, mo ní kó ké, mo ní kó ké. Ohun táyé so mú ayé lára, ó já. Àwọn áńgẹ́lì Ọlọ́run ṣiṣẹ́ lọ́wọ́ nínú ayé rẹ sẹ́. Hallelujah yẹn ni o, hallelujah yẹn ni o. Ìṣẹ́gun débọ̀, ìṣẹ́gun débọ̀. Wàá rí àánú gbà, wàá rí àánú gbà lọ́wọ́ ọ̀gá. Ó màkọ́ni mò ń dàyà màyíní màyílẹ̀ màyílà èlí màlí màkúṣẹ̀tẹ̀ màyílẹ̀ màkúntò kòpèrè. Hallelujah yẹn ni. Ògo rẹ ti tàn. Hallelujah yẹn ni o, hallelujah yẹn ni o. Ìṣẹ́gun rẹ dé. Mo ní kó ké. Ìdè rẹ já lónìí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Oh, thank you, my daddy. Ìrìn àdúrà níbi kí n rí èsì. Bẹ́ẹ̀ ni, èsì lè rí àdúrà. Ó ti sọ̀rọ̀ sí Ọlọ́run, ó ti sọ fún bó ayé rẹ ṣe kórí kórí bẹ́ẹ̀. Na òróró yẹn sókè, na òróró yẹn sókè. Mo fẹ́ kó na òróró yẹn sókè. Ọlọ́run Ísírẹ́lì, òróró èrè agbára ńlá ètò wọnú Bẹ́sẹ́dà tó mú ìwòsàn wá, agbára ńlá ètò wọnú Jọ́dánì, ètò wọ gbogbo ẹ̀tẹ̀ dànù, agbára ńlá tó la òkun pupa, agbára kan ni o. Agbára yìí ní orúkọ Jésù kó wọnú òróró yìí. Àmín. Agbára ńlá, agbára ńlá ètò ń tú ayé ẹni ṣe, agbára ńlá tó ń wọ ayé ẹni sàn, ní orúkọ Jésù kó wọnú òróró yìí. Àmín. Wọ́n tó ń béèrè ọmọ, lórúkọ Jésù kó gba ọmọ tiẹ̀. Àmín. Àgán dópin lórí ayé ẹ lónìí. Àmín. Wọ́n tó ń béèrè fún ìwòsàn, gba ìwòsàn yẹn. Àmín. Ìwọ òróró yìí, mo ránṣẹ́ ní orúkọ Jésù. Ó yá, mú ìṣẹ́gun bá ayé àwọn èèyàn yìí, mú ìwòsàn bá ayé àwọn èèyàn yìí, mú ìmúláradá bá ayé àwọn èèyàn yìí. Gbogbo ohun tẹ́ bá lò fún kó jẹ́, ohun tẹ́ bá fi kàn lórúkọ Jésù kó gba ìyanu ní orúkọ Jésù, kó di àyè, kó di àyè, kó ka ẹnu ọ̀nà ilé rẹ kó di àyè, kó ka ara rẹ kó di àyè, kó kan iṣẹ́ rẹ kó di àyè. Bẹ́ẹ̀ ni ó sì rí, bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ̀bẹ̀ rẹ níwájú Olúwa, kó Olúwa kó gbọ́ ohun tó kọ́ pé ó fẹ́ kọ́lọ́run kó ṣe, kọ́lọ́run kó ṣe ní orúkọ k'Olúwa kó dáhùn níbi àyè ńlá. Ẹ rí àánú gbà, ẹ padà pẹ̀lú ẹ̀rí. Ọdún yìí ó san yín. Olúwa yóò gbọ́. Bẹ́ẹ̀ ṣe wí lórí bẹ́ẹ̀ rí ẹ̀rí Olúwa. Wàá rí Olúwa, wàá sì fi ọpẹ́ fún. Bẹ́ẹ̀ ni ó sì rí o láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa yóò fún ọ lésì ayọ̀ lónìí. Èyí ní on the 11. Ire ayé rẹ kọjá, ó tọ̀ wá o. Ire ayé rẹ kọjá tọ̀ wá, ó wá bọ̀, ó wọnú ilé rẹ wá, wàá gbèsè ayọ̀.
Èní yìí wàá kí hallelujah yẹn. Èní yìí wàá kí hallelujah. Wàá kí hallelujah o. O ti ń dóde hallelujah yẹn o. Wàá sì ké. Lẹ́nìí Olúwa yóò fún ọ ké. Olúwa yóò ṣàánú fún ọ. Bẹ́ẹ̀ ni ọpẹ́ rẹ yóò pọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Àmín. Gbogbo yẹn sọ pé mo rí àánú gbà. Ẹ sọ pé mo dúpẹ́ lọ́wọ́ Olúwa, mo rí àánú gbà. Say, "Lord, I thank you, I have received your mercy." Sọ bẹ́ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Olúwa, mo rí àánú gbà. Sọ bẹ́ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Olúwa, mo rí àánú gbà. Sọ bẹ́ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Olúwa, mo rí àánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Olúwa wa. Àmín, àmín. Ẹ ká fi sọ́kà pé àdúrà tẹ̀síwájú lọ́la ní láàárọ̀. The prayer continue by God's grace. Let's invite friends and let's call our friend. Write your request down and also make sure you share it. Call your friends to join. Tell àwọn èèyàn tó wá bọ̀ pé nǹkan báyìí ni o. Ẹ sọ fáwọn tó ń wáwé ìgbélú yẹn kan wá. Ìwọ tó bá wáwé ìgbélú sẹ́ kó wá. Olúwa náà wá fáwọn èèyàn ní ìwé ìgbélú. Ó ní Ọlọ́run ló lẹ́ ẹ́mbáàsì lọ́wọ́. Ìbò ló nílẹ̀. Ẹni tó bá wá, you are trusting God for your papers, tell them to come. Ọlọ́run olónílẹ̀ tó bá lóun á fún àwọn èèyàn gbèlú, tó bá lóun á fún àwọn èèyàn ní ìwé ìgbélú, ta ló sọ pé ó ti kò lè ṣe? Èmi ò dá ọ̀tẹ pé àwọn Ọlọ́run àbá Ọlọ́run ṣe fẹ́ ṣe níbi tí law wà, níbi tí procedure wà. Ẹ mọ́ lọ́ọ̀ ìlú yìí ni àwọn fún yàn wọ́n no. Ẹni tó nílẹ̀ sọ pé òun fẹ́ fún ọ ní ìwé ìgbélú, ta ló tún kù? Ta ló fẹ́ sọ̀rọ̀? Ta ló lópinion? Bẹ́ẹ̀ ni, ẹni tó nílẹ̀, ẹni tó láyé àtọ̀run, òun fẹ́ fún wa ń gbé ìwé, òun fẹ́ fún ẹ ní ìwé ìgbélú ní ẹnìkan yóò kó jẹ́ Trump yóò gbà jáde. Bẹ́ẹ̀ ni mo wí. Tólúwa bá ti sọ̀rọ̀, gbogbo èèyàn pa lọ́lọ́ ni. Olólùwà bẹnu tẹ́ḿpìlì rẹ̀, kí gbogbo èèyàn kó yẹ kí ni kó pa lọ́lọ́. À ta lẹni náà? Ta lọ́ba náà? Yóò yọ lóyè. Ta lọ́ba yóò yọ? Ta ni ìjòyè náà? Ilẹ̀kẹ̀ fẹ́ sọ̀rọ̀ lọ́rùn ẹ̀ ni ẹ. Ẹni ayé ayé sọ̀rọ̀ wọn níbi kò sọ́nà. Ta ni ẹ? Ọ̀tá rẹ̀ àtẹ̀gùn ni. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ọ̀nà ti là fọ́ ẹni tó wáwé sọ fún wọn pé wọ́n wá. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, èmi ò ẹ pé Olúwa ló sì sọ bẹ́ẹ̀. Àbá òun àṣìṣe. Ah, wọ́n ti deny mi. Báwo mo ṣe fẹ́ èwo ń tèmi? Èwo ẹni tó sọ pé òun fẹ́ fún ọ, á fún ọ. Tó bá ti nígbàgbọ́, wàá gbà á. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹni tó sọ̀rọ̀ jáde, òun ló ti ó ti ro gbogbo ẹ̀. Kọ́lọ́n tó ní kẹ́ ẹ béèrè bó ló ti ro gbogbo ẹ̀, ó ti he has account for everything. Ó ti ṣírò gbogbo ẹ̀ pàpà kó o tó sọ jáde, ó ti mọ̀. Gbogbo yẹn tẹ wọnú àdúrà ilé ni ó ti mọ̀ pé ẹ̀ ń bọ̀. Èmi ò mọ ẹni tó ń bọ̀ pé ẹni báyìí máa wá, ẹni báyìí wá. Ó ti mọ gbogbo yín pátápátá. Ó sì ní ohun tó fẹ́, ó ti package everything. Mo ní ìgbàgbọ́ pé orí tiẹ̀ gbà ń bẹ̀. Mo ní ìgbàgbọ́ gbogbo ẹ̀mí òkú yẹn táyé fi ń jà ọ́ légun, ó tánu ayé ẹ lónìí. O ò rí mọ́, o ò rí mọ́. Ọwọ́ àṣẹ ti kú òun ayé rẹ. Ìtúsílẹ̀ yẹn débẹ̀, ayé rẹ mọ̀. Bẹ́ẹ̀ ni wàá sì padà pẹ̀lú ẹ̀rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Mo gbàdúrà bùsáyọ̀. Olúwa kí ó bùsáyọ̀ ayé rẹ, kí ayọ̀ rẹ kó pọ̀ sí ní gbogbo ọ̀nà. Bùsáyọ̀. Olúwa kó bùsáyọ̀ ayé rẹ, kí ayọ̀ rẹ kó sì pọ̀ sí ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. See you in the morning. God bless you. Bye bye. God bless you. Bye bye. See you. God bless you. Àríwá ní àárọ̀. God bless. Thank you. Thank you for being here. Goodbye. Bye bye.